Bàbá ẹ̀ nílò ẹ̀, mo rò kọ́ ṣépè fún ẹ. Ọ̀gbẹ́ni, ṣí fóònù kó delete fídíò ẹ̀.
Mi ò lè delete. Ọmọ orin yẹn dùn díẹ̀ o.
Àfi wà ní kò fi láyé tó kó wáyé rí ajé à ń kan mi o.
Babe, ṣé àwọn alẹ́?
Kí wọ́n á ní nìyẹn ni.
Wá bí.
Are you crazy?
Gbọ́dọ̀ ẹ lọ.
What's it again?
Má bàa bọ̀.
Mo ti ṣe fídíò tí mo fẹ́ ṣe, mo lọ lé mi nìyẹn.
Ṣé wàá òkè?
Ṣé nǹkan tá a jọ sọ nìyẹn ni?
Kí la jọ sọ?
Ẹ ti bẹ̀rẹ̀ ni, ẹ má máa mú mi ṣeré o.
Àwọn ṣe ibi tí báwo ṣé kò ṣe kan tí mo rò lòún rò ṣá.
Ọdún wọn ní méjì.
Kí ló ní kí n gba room fún? Ó pè mí pé kí n gba room pé kájọ wà lẹ́nìí. Ẹ dẹ̀ bọ́ síbí ìsìn, ẹ fi gbogbo wa wá sí ẹ fi ya fídíò.
Ogun máa pa ẹ.
Lórí torí pé mo ní kájọ wà lẹ́nu. Mo ṣe gba room. Ìgbà tó wá gba room tí mo ṣe fídíò, kí ni right ẹ tó fi máa dá mi dúró láti máa lọ lẹ́nu?
Kí ni right ẹ tó ṣe máa wọnú room tó dẹ̀ máa fẹ́ máa lọ bẹ́ẹ̀? Kí ló ní kí n gba room fún?
Báwo ni mo ṣe nílé ṣe fídíò kí n máa lọlé?
Ó ṣe máa lọ lé, mo rò kọ́ ṣépè fún ẹ.
Àbí tí báwo mo ọ̀dà?
Ẹ ní background gidi lẹ́yìn, ò lè ṣe fídíò.
A ní náà tó bá pè mí, ṣé mo máa wá ni?
Wọ́n kọ́ ló ní kí n gba room.
Wọ́n ló invite mi kí n wá sọ èló ní room 20,000 tó gbà tó rànjú tó tó.
Òun ní kí ló sọ?
Ogun máa pa ẹ.
Èló ní room 20,000?
Àwọn ọmọ
Bàbá ẹ̀ nílò ẹ̀, mo rò kọ́ ṣépè fún ẹ. Ọ̀gbẹ́ni, ṣí fóònù kó delete fídíò ẹ̀ dànù.
Mi ò lè delete ẹ torí ọba tó owó gan omi rí oúnjẹ sórí yẹn tó bá fẹ́ parọ́.
Ọ̀gá, èmi mi rí ojú nǹkan mi fún nǹkan tá a fẹ́ ṣe ni, kì í ṣe fórin. Kí ló kàn mí?
Fún nǹkan tá a fẹ́ ṣe.
Àlàyé, delete fídíò jọ.
Lẹ́yìn ikú sàrà
Delete ẹ̀, delete ẹ̀ o.
Ọmọ ojú ọlá rẹ.
Ó dẹ̀ delete gbogbo picture tẹ yà ńgbà tẹ wọlé.
Mo fọ́.
Delete gbogbo ẹ̀.
Kí ló aláàánú ọkùnrin wò ní mo ti
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi tí mo wá ju ìdí sí kámẹ́rà sí kọ́.
pàdé ẹ̀.
Wàhálà tí yín nìyẹn. Ẹ pé bọ́n flush lórí ìdí ẹni kó gba room fún yín kẹ́ fi ṣe fídíò.
Wèrè lélẹ́yìí o. Wèrè gidi.
Wàhálà tí bá pè bọ́n fún
Delete ẹ̀ jọ.
Kì í padà bàjẹ́ lójú pálí ni.
So mo ti delete
Oya, wọ́n recently delete, o delete ẹ̀, recently delete.
Bọ̀bọ̀ ilé wàhálà gbọ̀n irú ẹ̀yọ̀ ọkùnrin báyà alágbàkọ.
Delete ẹ̀. Delete ẹ̀ jọ.
Mo ti delete ẹ̀, kí ló tún fẹ́?
Kí ni mo ti fẹ́?
Jẹ́ ká máa lọ lé jàre.
Bó lẹ́ ń lọ? Mo rò pa ṣépè fún ẹ.
Ah, bọ̀bọ̀.
Ọ̀gbẹ́ni, bọ́ síbí jọ. Ibo lẹ́ ń lọ?
Aláyé, kí ló ṣẹlẹ̀?
Èwo ni kí ló ṣẹlẹ̀?
Ó ní kí n delete fídíò, mo ti delete fídíò, kí ló tún fẹ́?
Room tí mo gbà ń kọ́?
Ah, room tó gbà mí ọ̀nà àṣàpá tó gba room, ṣé o sùn síbẹ̀ látàárọ̀ ni?
Ṣé mo sùn síbẹ̀? Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe fídíò tó ń waste time mi.
Ok, mo ṣe àmọ́ waste time ẹ̀bí ti báwo?
Ọ̀gbẹ́ni, tẹ́wọ́ room yẹn kó tẹ́ sí òpè kó fi charges sórí ẹ̀.
Báwo máa yẹ tẹ́wọ́ room? Ṣé mi mo sọ owó room ni?
Ṣé wọ́n lọ sanwó room? Ẹ̀yin kọ́ lẹ̀ waste time mi. Mo rò pa ṣépè fún ẹ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣe
Méjì náà gbọ́ mi kì í gbọ́.
Tẹ́wọ́ room fún mi jọ.
Ọmọ òjò láì wá mo how much is twenty
Jù wọ́n lọ, àjù
Ah, Ó pè ní kó tẹ̀ fi charges sórí ẹ̀.
thousand? Account number ẹ wà láwọn.
Òun nìyẹn, nine zero four o ti gbé wa.
Account number.
Ọ̀yá.
Orúkọ ẹ̀ nìyẹn.
Fi charges sórí ẹ̀. Mo rò pa ṣépè fún ẹ.
Ó ní calm down now, ìwọ bọ̀bọ̀ yìí, ah, irú ọkùnrin àgbákò mo Mo ti fi charges sí.
Fi charges sórí ẹ̀. Jẹ́ kó lọ, jẹ́ kí n rí successful. Ẹ farabalẹ̀.
Ó ti successful.
Gbé Face ID ẹ sí, jẹ́ kó kọ́.
Ó ti successful, kí ló tún fẹ́?
Jẹ́ kó jẹ́ kó lòdì.
Ó ti load.
Successful.
Ó ti load irú àgbákò.
Abọ́ta.
Ẹ kí ló sọ? Alpha àgbàgbà ẹ̀ ó ti sanwó lọ́yà sanwó ti ní right.
Ẹgbẹ́ bá ẹgbẹ́ wa.
Asap.
Ẹ